Nawọ́ agbára rẹ jáde. Nawọ́ ògo rẹ. Nawọ́ ẹwà rẹ. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ́ ká gbé Jésù ga fún ohun tó ṣe o. Fẹ́ ká yìn fún oore ọ̀fẹ́ tó fún wa. Fẹ́ ká yìn fún àánú èyí tí Ọlọ́run fún wa lọ́wọ́lọ́wọ́. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore rẹ̀ lórí ayé wa. Fún oore rẹ̀ lórí wa. Fún oore rẹ̀ nínú ayé ọmọ wa. Fún Olúwa ṣeun. Ọlọ́run mi ò ṣeun. Ọlọ́run mi, mo yìn ọ́ fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's begin to thank the Lord for what the Lord has done for us. Let's appreciate Him and give that praise to honor Him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa láti yìn ín. Olùgbàlà ó ṣeun. Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣeun. Ọlọ́run ìmọ́lẹ̀ ó mà ṣeun. Ọlọ́run ìmọ́lẹ̀ ó mà ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí ayé wa, lọ́wọ́lọ́wọ́ lórí ilé wa, lọ́wọ́lọ́wọ́ nínú ayé wa, lọ́wọ́ nínú ayé ọmọ wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olódùmarè ó mà ṣeun. Wọ́n tó fi mí sílẹ̀ fún ìgbà kan rí. Wọ́n tó fi mí lẹ̀ fún ìfẹ́ ọ̀tá. Let's exalt him. Let's magnify him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pé Jésù ṣeun. Pé Jésù àyàn. Ìwọ aládé wúrà ó ṣeun. Ìwọ Ọlọ́run ìmọ́lẹ̀ ó mà ṣe é. Ìwọ tó gbà mí lọ́wọ́ ìyà ó mà ṣe é. Ìwọ tó gbà mí lọ́wọ́ ẹkún ó ṣeun. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà a yìn ọ́. Olùgbàlà fọpẹ́ fún. A yìn ọ́ ọba mímọ́. A yìn ọ́ olùgbàlà. A yìn ọ́ alágbára. A yìn ọ́ olùwòsàn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. We thank you. We honor you. We glorify you. We thank you. Let's thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oore ńlá tó ṣe. Oore ńlá tó ṣe nínú ayé wa, nínú ayé ọmọ wa. Oore ńlá tó ṣe nínú ẹbí wa. We thank you, God. Wọ́n la fọpẹ́ wa fún. Wọ́n la fi ìyìn wa fún. Wọ́n ló tó gbéga. Wọ́n ló tó yìn. Wọ́n ló tó gbéga. Wọ́n ní máa Ísírẹ́lì ó tó. Wọ́n ló tó bẹ́ẹ̀ lórí ayé wa. Wọ́n ló tó bẹ́ẹ̀ nínú ayé ọmọ wa gbogbo. Wọ́n ló tó bẹ́ẹ̀ lórí iṣẹ́ wa. We thank you. Let's exalt him and magnify him. Let's honor him with the praise in our heart. Láti inú ọpẹ́ inú ọkàn wa sẹ́. Láti yìnyín inú ọkàn wa. To exalt him for what he has done. Láti yìn fún ohun tó ṣe. Fún ohun tí ó máa ṣe. Ọlọ́run máa ṣeun. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Á fi ògo fún ọ. We thank you. We honor you. We glorify you. We bless you. We thank you for your grace. Thank you for your love towards us. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. Jésù ṣe. Jésù mà ṣe. Jésù mà ṣe. Jésù ṣe. We thank you, God. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Ọlọ́run ò ṣe. Ọlọ́run á fi ọpẹ́ fún. Ọlọ́run á fi ìyìn fún. Ọlọ́run á fi ọpẹ́ fún. We honor you, God. We honor you, Jehovah God. A dúpẹ́ oore gbogbo. A dúpẹ́ fún àánú tá a rí gbà. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tó pọ̀ nínú ayé wa. We thank you. We honor you. We exalt you. We magnify you. We bless you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's thank Him for that great love of God towards us, for the great love of God towards our life, for that great love of Jehovah God towards us. Fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa, ìfẹ́ Ọlọ́run fún ayé ọmọ wa, fún ìfẹ́ Ọlọ́run, fún ìfẹ́ Ọlọ́run iṣẹ́ wa, fún ìfẹ́ Ọlọ́run lórí ọ̀nà wa gbogbo. Let's thank Him. Let's give that praise to Him. Ọlọ́run mi ò mà ṣe o. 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 Ọlọ́run wa ó ṣe. Ọlọ́run wa ó ṣe. Ọlọ́run wa ó ṣe.
Ọlọ́run á fọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Á fi gbogbo ògo fún ọ. Á fi ìyìn àlópin fún ọ. Fún ìwọ bàbá, fún ìwọ Ọlọ́run lórí ayé wa. A fi ìyìn àlópin fún ọ. Fún ìwọ bàbá lórí iṣẹ́ wa. A fi ìyìn àlópin fún ìwọ Ọlọ́run. Somebody exalt him, thank him for what he has done and that also that he will do in your life today. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run yóò ṣe nínú ayé rẹ àtàrà àrà tí ó fàyè rẹ dá, ọwọ́ agbára tó fi kàn ọ́. Let's thank him. Ọlọ́run ò ṣeun. Ọlọ́run ò ṣeun. Thank him for the love of God. Thank him for the blessing of God over your life. Thank him. Ó tọ́pẹ́, ó ju ọpẹ́ lọ. Thank him for what he's doing in your life right now. Ohun tí Ọlọ́run ń ṣe nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ká dúpẹ́ oore náà. Ẹ ká dúpẹ́ oore náà, oore Ọlọ́run. Èyí tí ò fìgbà kan dúró. Oore Ọlọ́run tí ò fìgbà kan yẹ̀. We thank you, O God. We exalt you, O God. We magnify you, O God. Blessed be the name of God. We thank you. We honor you. We honor your name. A dúpẹ́ fún oore rẹ. Ọlọ́run ó ṣeun. A dúpẹ́ oore rẹ, ó ṣé. Ó ṣé, bàbá. Thank him, thank him, thank him, thank him, thank him for the blessing of God. Ẹ ká dúpẹ́ fún ìbùkún Ọlọ́run. Olúwa ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Olúwa ó ṣeun. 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 Ọlọ́run gbà ló ṣe. Olùgbà ló ṣe fún ayé mi. Olúwa ṣe fún ayé ọmọ mi. Olúwa ṣe fún iṣẹ́ mi. Olúwa ṣe lórí ilé mi. Thank him, exalt him. Bọ́lá Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣe. We thank you. We honor you. We thank you. We honor you. We exalt you. Thank him. Thank him. Thank Jesus. Give the Lord the praise. Give the Lord the honor. Give the Lord the worship. Ẹ dúpẹ́ oore gbogbo. Ọlọ́run mà ṣeun. We thank you. We honor you. We exalt you. A dúpẹ́ fún ohun tó ń ṣe. Oh, thank you, Father. Ọlọ́run ó ṣeun. We thank you, Holy Spirit. We thank you, Almighty God. We thank you. Ó gbé ọ̀gá. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí wọ́n ọba. Mo gbé àgbé ọ̀gá. Ìwọ Mẹ́sáyà. Ọpẹ́ ńlá. Mo gbé ọ̀gá torí wọ́n ọba. Mo gbé ọ̀gá. Ìwọ Mẹ́sáyà. Abániṣe òde ọ̀run. Mo gbé ọ̀gá torí wọ́n. Àgbé ọ̀gá. Àgbé ọ̀gá. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí wọ́n ọba. Mo gbé ọ̀gá. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí wọ́n. Aládé wúrà. Mo gbé ọ̀gá. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí wọ́n. Kábíyèsí. Mo gbé ọ̀gá. Ìwọ Mẹ́sáyà. Mo Ọba. Ẹ ká dúpẹ́ Ọlọ́run ẹ ká gbéga fún tó ṣe o. Fún àrà tó dá, thank him for what the Lord has done for you. Kábíyèsí o. Kábíyèsí rẹ Olódùmarè tó tó, kábíyèsí ọba ọba. Kábíyèsí rẹ Olódùmarè tó tó bàbá, kábíyèsí ọba ọba. Abániṣe òde ọ̀run bàbá mi. Ọba abániṣe adótẹni láyé. Jésù. Ọba tó lójú ti àwọn tí ẹsẹ̀. Kábíyèsí rẹ Olódùmarè tó tó, kábíyèsí ọba ọba. Mo ní Jésù ní kábíyèsí. Afọbajẹ ní Olódùmarè. Òun lọ́ba àwọn ọba lórí ohun gbogbo. Nípasẹ̀ rẹ̀ la dá ohun gbogbo sẹ́. Òun ló sọ̀rọ̀ tí ayé farahàn. Òun gbogbo ìpín wa. Òun lọ́lọ́run wa, òun lódùmarè wa sẹ́. Ó wá sínú ayé, ó wá gbọ́ là lọ́wọ́ ikú ègbé. Olódùmarè ó ṣe. Kábíyèsí rẹ Olódùmarè tó tó, kábíyèsí ọba ọba, kábíyèsí kábíyèsí. Ọba yọ ìyá o, ògo yọ bàbá mi o, alágbára gíga, ọba tó yọ àwọn rẹ̀ àwọn tiẹ̀ náà fìn, aṣáájú ogun, akẹ́yìn ogun, óyá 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 óyá, ọba tó lágbára tó lè ṣe gbogbo sẹ́, tó fara nínú ayé rẹ̀ lòdùṣẹ́. Kábíyèsí rẹ̀ Olódùmarè tó tó, kábíyèsí ọba ọba, kábíyèsí rẹ̀ Olúwa. Ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Olúwa. Ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Mo ní kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ìmọ́lẹ̀ ayé ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Alágbára gíga ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Olúwa mi. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Olúwa. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí bàbá ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ìmọ́lẹ̀ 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 olùwòsàn ó fi alágbára gíga bàbá mi o. Ó ṣe ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ọba tó fọhùn óyá óyá ó fi ìmọ́lẹ̀ ṣá. Kábíyèsí bàbá ayérayé arúgbó ọjọ́ ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí ńlá óyá óyá ó màkàtà tí ọba tí gbogbo ayé ń wárìrì níwájú rẹ̀ ní iṣẹ́ ó fi ìmọ́lẹ̀ Áńgẹ́lì àti ènìyàn ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ búra. Yíkà pàtórí àmà kàbálùsàdé. Ọ̀nà mo fẹ́ kó gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí. Thank him. Jésù mà ṣe o. Ọlọ́run gbà ló mà ṣe o. Kábíyèsí ó ṣe o. Wọ́n ní ìmọ́lẹ̀ ayé wa. Wọ́n ló rà padà wa. Wọ́n ló ń gbà lọ́wọ́ ìyà. Wọ́n ló gbà lọ́wọ́ ẹ̀gàn. Wọ́n ló gbà lọ́wọ́ ìtìjú. Somebody lift your voice and begin to bless the Lord. Ó náà fẹ́ kó yan Ọlọ́run. Thank you, ògo fún Olúwa. Ọba tó gbà ọ́. Ọba tó fi ọ́ sílẹ̀ fún ìgbà kan rí. Let's thank him. Let's appreciate him. Let's give that honor to him that is due to the Lord. Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run yìí. Torí pé ó ṣe ìyanu, yóò ṣe ìyanu ayé rẹ̀. Lè kàtà yáǹdà yàbò kàpá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa tó lùbá ẹ ká lè sọ fún Ọlọ́run. Tábà ti ṣẹ̀ sí. Olúwa dáríjì mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù. Wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Níbikíbi tábà ti ṣẹ̀ sí Ọlọ́run. Ẹ ká lè sọ fún Ọlọ́run pé Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ sọ fún Jésù yìí. In any area that I have sinned against you, let's begin to tell him, Olúwa dáríjì mí. Níbikíbi tí bá ti ṣẹ̀ sí ọ. Ọlọ́run dáríjì, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Wẹ̀ àbàwọ́n mi, wẹ̀ mí kúrò ní ẹ̀ṣẹ̀ mi gbogbo. Cleanse me from all my sin. Cleanse me from all my iniquity. Ẹ pe orúkọ Jésù. Olúwa wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Ẹ gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run wẹ̀ ayé mi ní àwẹ̀ mọ́. Wash me from my sin. Purify my heart from my sin. Sanctify me from my sin. Ẹ pe orúkọ Jésù. Ẹnu mọ́ Ísírẹ́lì. Wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. All my sin, all my iniquities. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Níwájú ìwọ Ọlọ́run. Somebody pray that prayer. The Lord your God begin to forgive all your sins, all your iniquities, all your trespasses, all your transgression. Ẹ pe orúkọ Jésù. All my sins, O God. Olúwa dárí àṣírí mi jì mí. Ẹ pe orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa dáríjì mí. Ẹnikẹ́ni tó bá ní pé òun ò ní ẹ̀ṣẹ̀, Bíbélì kò ṣe mi mo sọ bẹ́ẹ̀ o. Bíbélì sọ pé ẹni tó bá sọ pé òun ò ní ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni, pé ẹnikẹ́ni tó bá sọ pé òun ò ní ẹ̀ṣẹ̀, ó ní à ń tanra wa jẹ ni. Olórin yẹn sọ pé Ọlọ́run ò wo bí mo ti ń ṣe, kò ń wo ìwà tí mò ń hù. Òtítọ́ ni, kò wò ó. Ọlọ́run ò rò ó, tó bá rò ó, nǹkan dé o. Bẹ́ẹ̀ ni, kò rò ó. Ọlọ́run ò rò ó ohun tó tá à ń ṣe yẹn. A lè rò pé ẹ̀ṣẹ̀ ńlá, olúkàkú lè rò pé ẹ̀ṣẹ̀ tèmi kì í rọ́ lásán ni mò ń pa. Èmi ò pààyàn, mi sì jalè, mi ṣàgbèrè. Ọ̀pọ̀lọpọ̀ lè rò bẹ́ẹ̀ nínú ọkàn rẹ̀ that you can think in your heart, my sin is not a big sin. Ah, ìbínú kékeré náà ní láti ẹ̀ ti lọ kíákíá. Kò sẹ́ṣẹ̀ ńlá, kò sẹ́ṣẹ̀ kékeré níwájú Ọlọ́run. Ìjìyà rẹ̀ ló kọ̀ sí yàtọ̀. Kò sí ẹ̀ṣẹ̀ ńlá. Ẹ̀ṣẹ̀ ńlá ni o. Ẹ̀ṣẹ̀ kékeré ni níwájú Ọlọ́run. There is no big sin. There is no small sin before the Lord. Everything is sin. Sin is sin. The consequence, ìjìyà rẹ̀ ó kọ́ wa lè yàtọ̀. Ìjìyà rẹ̀ lè yàtọ̀. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ní ẹ̀ṣẹ̀ jẹ́. So Ọlọ́run kò rò bó ti ń ṣe. Torí ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Kò ro ìwà tó ń wù lóòótọ́, ń tọ́jú rẹ̀ lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni. Tó bá rò ó, nǹkan dé. Oní tí Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o. Kò ń ṣe mí o. So Ọlọ́run ò rò ó nìyẹn. Tó bá rò, nǹkan dé. Ohun tí Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀, tàbí tọ́lọ́run bá rò ó, ohun tí gbogbo wa ń ṣe, ah, ohun ta ló wá lè dúró dẹ̀ ni? Bẹ́ẹ̀ ni, tólúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ló wá lè dúró? Ṣùgbọ́n ẹnìkan wá dúró fún wa, èyí tí ń ṣe olùdúró rẹ, èyí tí ń ṣe Jésù. Jésù yìí ló wá jẹ́ onídùúró fún àwa láti wá rí oore ọ̀fẹ́ gbà látọ̀dọ̀ Ọlọ́run.
Olójú lè dúró fún wa. Bẹ́ẹ̀ ni, is our guarantor. Bẹ́ẹ̀ ni, is our appropriation for God before God. The wrath of God was satisfied in him. Olójú olùdúró is our advocate. Agbẹjọ́rò ẹ̀ máa dúró fún wa. Standing before the right. So Ọlọ́run rò ìwà rẹ̀ torí tó bá ro nǹkan míì dé, ohun tí Olúwa bá ń sa àmì ẹ̀ṣẹ̀ àti Ọlọ́run bá sọ nǹkan tí wọ́n kákó bẹ́ẹ̀ ṣe ṣe lénìí. Èmi ẹgbẹ́ tí mo kọ́ sọ̀rọ̀ náà kọ́ túlẹ̀ pé ìwọ gan tó ń sọ̀rọ̀ yẹn gan ni kò rò ó. Tó bá ro nǹkan dé, kò sàmì ẹ̀ṣẹ̀ yẹn torí pé ó mọ̀. He pity you because he know that you are a child. As a father pity his children, so the Lord pity them that fear him. But what do you want us to do? Kí ló wá bèèrè lọ́wọ́ wa? Láti wá gbẹ́kẹ̀lé òdodo tí ń bẹ nínú Jésù. To put our trust in the righteousness of that Jesus Christ so we can seek the forgiveness before him. Láti bèrè ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, mo tọ̀ wá lọ́wọ́lọ́wọ́. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Fàánú gbà mí. Fàánú gbà ayé mi. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí. Ohun tẹ́nìkan bá sọ pé àní ẹ̀ṣẹ̀, tẹ́nìkan bá mi rẹ tó lè sọ bẹ́ẹ̀ o. Bíbélì náà ló sọ bẹ́ẹ̀ o. Òun ló sọ bẹ́ẹ̀. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ó ní tẹ́nìkan bá sọ pé kò sí ẹ̀ṣẹ̀, ó ní à ń tara wa jẹ ni. Ó ní òdodo kò sí. There's two different things about living in sin and sin. Ìyàtọ̀ méjèèjì wà bẹ́ẹ̀. Gbé inú ayé ẹ̀ṣẹ̀ àti dẹ́ ẹ̀ṣẹ̀, ó yàtọ̀ síra wọn. Onígbàgbọ́ kì í gbé inú ayé ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n onígbàgbọ́ lè dẹ́ṣẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kì í gbé inú ayé ẹ̀ṣẹ̀, because the word of God told us that sin shall not have a dominion. Ẹ̀ṣẹ̀ kì yóò borí rẹ̀, because Christ has given us the victory over that very sin. So sin will not dictate to a believer. It will not control the life of a believer, because through the power, when a believer sin, he acknowledges his sin and went before the Lord and repent of that sin. Ẹ orúkọ Jésù, ẹlẹ́ṣẹ̀ ni mí o. Ohun tó sì lè dènà àdúrà náà ní ẹ̀ṣẹ̀. Ó ní ọwọ́ Olúwa kúrú, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo. The hand of God is not, the ear of God is not heavy, neither his hand is short not to save you. Ó ní but iniquity, ẹ̀ṣẹ̀ náà, àìṣe. Ọlọ́run, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Ẹlẹ́ṣẹ̀ ni mí o. Bàbá, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi o. Ẹ pé orúkọ Olúwa, dáríjì mí. Dárí àṣírí mi jì mí. Ọlọ́run, dáríjì mí lónìí. Gbogbo ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run. All my sins before you. All my iniquities before you. All my trespasses before you. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. My sins before you. My sins before you. Ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. My sins before you. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ pé orúkọ Jésù dáadáa bí tẹ́ wà. Olúwa, dárí àṣírí mi jì mí. Ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. Somebody pray that prayer. The Lord God of heaven to forgive that sins, that sin, that iniquity of your heart, that trespasses of your life. Ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Olódùmarè. Ẹ̀ṣẹ̀ mi gbogbo ní ọ̀nà mi. Ẹ̀ṣẹ̀ nínú ọkàn mi. Ẹ̀ṣẹ̀ nínú ìṣe mi. Ẹ̀ṣẹ̀ nínú my sin. Ẹ̀ṣẹ̀ nínú ìwà mi. Somebody begin to pray. The Lord God of heaven. Ọlọ́run, mo tọ̀ wá. Is only one that can forgive sin. Ẹnìkan ló lè dárí ẹ̀ṣẹ̀ náà jì o. Òun náà ni Ọlọ́run yìí. Is only one that can wash away your sin. Ẹnìkan tó lè kó ẹ̀ṣẹ̀ rẹ náà nìyẹn. Is only one that can purify your heart. Ẹnìkan tó lè tún ọkàn rẹ ṣe nìyẹn. Ẹ pe orúkọ Jésù. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, mo tọ̀ wá. Ó yá, ó yá, ó yá, ó yá, àkókò ti tó. Làkàtà yàmà sandia. Dáríjì mi, bàbá. Fi ẹ̀mí rẹ sínú mi. Put your spirit in my heart. Olúwa, fi ẹ̀mí rẹ sínú ayé mi. That only thing that can help you, that can make you to have victory over flesh and sin. Ohun tó lè mú ọ borí ẹ̀ṣẹ̀ náà nìyẹn. Ohun tó lè mú ọ borí, òun náà ni ẹ̀mí Ọlọ́run. There is no way you can do it. Ó èèyàn ò lè ṣe o. I'm telling you, kò sí èèyàn ò lè ṣe.
Ah, mo ẹ kò sí bí èèyàn ṣe lè ṣe. There is no way. Ah, kò sí. There is no way. Mi rí o, kò mi rí o bí èèyàn ṣe lè ṣe o. Kò possible. Ṣùgbọ́n nípa agbára ẹ̀mí Ọlọ́run, you can do it. Jesus told them, "Wait in Jerusalem until you receive the power." Ó ní ẹ dúró ọ̀ǹtẹ́ bá gba. Ó mọ̀ pé jíjáde láìságbára òfo ni o. Yàrá yàbá kàtà yàbá lè sọ́ńtò lè sẹ́ńtìlẹ̀ bọ̀. Kò ń sọ̀rọ̀ ẹnu, kò sì ń ṣe fùfú. Ẹ pọ orúkọ Jésù. Yàkàdé ni mo kó puradàkàbà. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, ó yá, gbé ayé mi wọ̀ lọ́wọ́lọ́wọ́. Ètè yàndà yàbọ̀ wá, gbé iṣẹ́ mi wọ̀. Mo orúkọ Jésù, gbé ayé mi wọ̀. Ask God to empower you. Empower my dream. Empower me, O God, to fill me with your spirit. Olúwa, wọ̀ mí ní agbára ńlá. Yẹ ká dárí abakó bá rúṣàtà. Somebody pray. Ìwọ ayé mi, gba agbára yìí. Agbára látòkè ọ̀run wá, èyí tí ó mú mi rìn déédéé. Agbára látòkè ọ̀run wá láti tẹ̀lé ọkàn mi bá fún ọ ní ìgbà gbogbo. Agbára látòkè ọ̀run wá láti ṣe ìfẹ́ ìwọ Ọlọ́run alààyè ní orúkọ Jésù. Agbára ńlá tí ayé mi ó fi lu àlùyọ. Somebody pray that prayer. Pray for that power of God in your life. Pray for that power. Màtẹ́kẹ́tẹ́kẹ́lẹ́ makaba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ní àṣálẹ́ yìí. Olúwa, fi ara rẹ̀ hàn fún mi. Gbogbo ìgbà tí èèyàn bá bá Ọlọ́run, yẹ kí èèyàn máa rí. Ọlọ́run ti ju pé kí èèyàn wá síwájú ẹ̀ kí èèyàn máa rí. God is bigger than you are here before him and you not experience him. Ó jù yẹn lọ. Kò máa ń ṣe president Biden or ti orílẹ̀-èdè wa, Buhari, àbí? Am I right? Oṣù ọba àwọn ọba ni. Is the King of Kings. Ah, thank you, my daddy. Yes. Oh, bẹ́ẹ̀ ni, ọba tó ju ọba lọ ni, ọba tó lágbára lórí ohun gbogbo. Òun látọ̀ wá ojú gbogbo. Kò sí ibi tí ìṣòro yẹn fẹ́ sá sí nínú ayé rẹ tí ò lè fọwọ́ kàn. Alágbára ńlá ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, yóò sì fọwọ́ agbára sọ ojú gbogbo lọ. Ẹ kú orúkọ Jésù bí tẹ wá. Ẹ má jẹ́ n rí ọ lónìí nínú agbára, nínú ìṣẹ́gun rẹ, bàbá, nínú ẹwà rẹ. Jẹ́ n rí orúkọ rẹ kó dá mi nídè. Jẹ́ n rí orúkọ rẹ kó tú mi sílẹ̀. Ó ní orúkọ Jésù, gbogbo ipá wọlé ni. Gbogbo ìdààmú yẹn, that battle, that failure must bow. Ẹ pọ orúkọ Jésù sẹ́. Ọlọ́run, mo tọ̀ wá. Father, I'm here. Let me see you, God. Somebody pray that prayer. Ọlọ́run, jẹ́ kí n rí ọ lọ́wọ́. Ó ti tóbi jù kí n má rí ọ lọ. Ẹ pẹ̀tẹ́ kàtàyàbà. Ó tóbi jù kí n má rí ọ. Ẹ pọ orúkọ Jésù. Ó ti lágbára jù kí ogun yẹn má ṣẹ́. Ẹ pọ orúkọ Jésù. Ọwọ́ rẹ ká bàbá. Olúwa, jẹ́ kí n rí ọ. Jẹ́ káwọn èèyàn rí ọ. Let them experience you. Fi ara rẹ hàn lórí ayé wa lónìí. A ti tọ̀ wá, a ké pè ọ́, a ti wá ọ wá. Ìwọ la fẹ́ rí. Ẹ pọ orúkọ Jésù. Ayé mi ń pè ọ́. Somebody pray. Láyé ọmọ mi ń pè ọ́. Ní orúkọ Jésù. Ó bá pè é. Mo ní bá Tinubu ò pè tiẹ̀ ńjọ́ yẹn. Ayé mà ní ó dákẹ́ o. Àìdákẹ́ rẹ̀ ló fún ìyanu. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, mo ló wà. Làtẹ́kẹ̀lì màsáta yàbọ̀. Begin to call the name of the Lord. Ọlọ́run dìde, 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 dìde. Yàgò torí àbá. Fọwọ́ agbára, fọwọ́ ògo wa. Ẹ pọ orúkọ Jésù. Fọwọ́ ìṣẹ́gun wa. Ọwọ́ tí ń tú ayé ẹni lẹ̀. Ọwọ́ tí ń ra ayé ẹni padà. Ọwọ́ tí ń tú orí ẹni ṣe. Ẹ pọ orúkọ Jésù. Ó dá kí ọ̀run fi hàn lọ́wọ́lọ́wọ́. Ayé àbàkàsátà bòdórí màkútàkàbà. Ó dá kí ọ̀run kó fọwọ́ agbára náà. Ó dá kí ọ̀run kó gbé ayé rẹ dìde. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, náwó agbára rẹ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Olúwa, náwó agbára rẹ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ẹ pọ orúkọ Jésù. Náwó ìṣẹ́gun rẹ jáde. Olúwa, náwó ògo rẹ jáde sínú ayé àwọn èèyàn yìí, lórí iṣẹ́ àwọn èèyàn yìí, sílé àwọn èèyàn yìí. Ẹ pọ orúkọ Jésù pé kí Ọlọ́run kó náwó agbára jáde o. Olúwa, náwó agbára jáde. Olúwa, náwó agbára jáde. Olúwa, náwó agbára jáde. Olúwa, náwó agbára jáde. Fọwọ́ agbára rẹ káyé mi. Ẹ la, ẹ gbàdúrà. Olúwa, fọwọ́ agbára rẹ káyé mi. Olúwa, fọwọ́ agbára rẹ kan iṣẹ́ mi. Ọwọ́ agbára ńlá yẹn, ọwọ́ agbára tí ayé ò lè dí lọ́wọ́, Olúwa, fi káyé mi lónìí o. Somebody pray. Olúwa, fọwọ́ agbára rẹ káyé mi. Somebody pray that prayer.
Pé kí Ọlọ́run Ísírẹ́lì kó fi ọwọ́ agbára rẹ̀ kó fi kan ayé rẹ̀. Ọlọ́run Ísírẹ́lì kó fọwọ́ agbára rẹ̀ kó fi kan ayé ọmọ rẹ̀. Ọlọ́run Ísírẹ́lì kó fọwọ́ agbára rẹ̀ kó fi kan iṣẹ́ rẹ̀. Olúwa Ọlọ́run alààyè, fi ọwọ́ agbára rẹ̀ káyé mi. Fọwọ́ agbára rẹ̀ káyé mi. Fọwọ́ agbára rẹ̀ káyé mi. Somebody pray that prayer. Ẹnìkan gbàládùá. Ẹnìkan gbàládùá. Ẹnìkan gbàládùá. Ọlọ́run alààyè, fi ọwọ́ agbára ńlá rẹ̀ káyé mi. Olúwa, fọwọ́ Ọlọ́run ẹ̀ńkà tó rí àmàsáyà lè zondo ìmẹsẹ̀ntìlẹ̀. Ọwọ́ agbára ńlá fi káyé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Jẹ́ kó tán lónìí. Jẹ́ ó parí. Gbogbo tí mo gbé wá síwájú rẹ, gbogbo tí mo ké pè, Olúwa, yóò tán lónìí. Yóò tán, yóò tán lónìí. Gbogbo tó dààmú ọkàn mi yóò parí o. That very thing that troubles my heart, that trouble my life, that trouble my children. Ẹ porúkọ Jésù, kó tán lónìí. Ìdààmú mi, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ rí ọ o, Jésù mi máa bọ̀. Óyá óyá, mo fẹ́ rí ọ o, Jésù mi máa bọ̀. Mo fẹ́ rí ọ, Olódùmarè bàbá mímọ́. Jésù mi máa. Óyá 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 óyá, mo fẹ́ rí ọ o, Jésù mi máa bọ̀. A fẹ́ rí ọ o, Jésù mi máa. Lórí iṣẹ́, lórí ọmọṣẹ́ o, mo fẹ́ rí ọ. Óyá óyá, Jésù mi máa. Mo fẹ́ rí ọ o, kábíyèsí. Jésù mi máa. Óyá óyá, mo fẹ́ rí ọ o, Jésù mi máa bọ̀. Jésù mi máa lórí ayé mi, lórí ayé àwọn èèyàn yìí. Jésù mi máa lórí iṣẹ́. Jésù mi máa. Óyá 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 óyá. Jésù mi máa. Óyá, gbàdúrà. Jésù mi máa. Óyá, sọ fún Jésù. Jésù mi máa. Ó máa bọ̀ sẹ́. Jésù mi máa. Ọlọ́run máa bọ̀. Olódùmarè. Jésù mi máa bọ̀. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ọdún agbára rẹ̀. Father, manifest yourself to me, O God. Olúwa, jẹ́ kí n rí ọdún ìṣẹ́gun rẹ lónìí. In your power, O God. Olúwa, sọ agbára rẹ ní mọ̀ lórí ayé mi. Ẹnìkan gbàdúrà, ẹ sọ fọlọ́run. Ayé mi jórí ọ lónìí o. Gbogbo àwọn tó tọ̀ wá lọ́jọ́ yẹn, wọ́n pé owó ní àìsàn wọn. Ṣùgbọ́n gbogbo nǹkan, the same thing happened to them all. Wọ́n náà sì fi ayọ̀ lọlé. Kò ń ṣe nìkan ni o. Onírúurú ní àìsàn wọn. Ṣùgbọ́n nǹkan kan ó ṣe gbogbo wọn. That it can happen with us. My need is probably different from your needs. But one thing can happen to us all is the touch of his power, is the touch of his glory, is the touch of God's blessing, is the touch of God's favor, is the touch of God's power in our life. Somebody lift a voice and Yakuto Eliadaba Ishakayaba. Somebody lift a voice. Lónìí o, Olódùmarè yóò parí lónìí o. Láti inú àdúrà ẹni yóò tán every spirit of delay and deny, every spirit of failure, stagnancy, disappointment. Somebody pray. Leketeliadaba, lezondo imezendoya, ledori mo osontori mesente, lobrando shiketebo. Ẹ gbàdúrà, ẹ yóò parí lónìí. Somebody pray that prayer. Olúwa yóò parí lónìí. Ìkàtàyàgàbàyàbà.
Ẹkún mi mẹ̀yà kàdólìàdà, ẹkún mi lè zuko torí mi sẹ́ńtìlẹ́bọ̀, ẹkún mi lè kéńdélé mo sọ́ǹtò yàwó, ẹkún mi lè kórìbà ẹ̀ńdélé mo sọ́ǹtò yàwó mẹ̀nẹ́ntòríà àndélé mo kàpáyà. Ẹkún mi jó parí lónìí. Can we lift our voice and pray? Can we call upon the name of the Lord? Ẹ jẹ́ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, ìtìjú ayé mi o, gbọ́ àdúrà orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Olúwa, fi ògo bò mí láṣìírí. Ẹ o, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, Sátánì fi ìyà bò láṣìírí, ìyà ni. Olúwa, fi ògo rẹ bò mí láṣìírí. Ẹ o, wọ́n ní kójú di Dáfídì, ojú òmà tí ó. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run fi ògo bò mí ní àṣírí. Èmi ò mọ tó fẹ́ tó ẹ pé ẹ fi ọkàn balẹ̀ bò mí láṣìírí láyé, o ti ń dààmú láti jọ yẹn. Ọlọ́run fi ògo bò mí ní àṣírí. Ẹ pe orúkọ Jésù kàdáyàbá kúṣàkáyàbá. Ẹ sọ fún Ọlọ́run alààyè sẹ́. Matoko rapate kele masantori baka. Mezuko tori meshekele bokabale. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run Ísírẹ́lì, Olúwa fi ògo rẹ bò mí ní àṣírí láyé. Ó dání o, ojú ò gbọdọ̀ tì mí tọmọtọmọ. Ojú ò gbọdọ̀. Ẹ fi owó bò mí, ẹ gbówó ló nídìí yẹn. Sọ fún jẹ́ Olúwa, fọwọ́ bò mí láṣìírí, má jẹ́ ń jẹ gbèsè kú. Ó yá, ń bolo wàṣẹ́ dákàpàdà Lord should cover you. Ọlọ́run fi ẹwà bò mí ní àṣírí o. Tó bá yẹ pé ọmọ ni ayé tí ó retí kó bímọ títí látijọ́ yìí o. They have been expecting you to have your own child. Ayé tí ó retí kó mọ́kọ wálé, kó mú aya wá. O ò tí ì rí ẹ mú. Olúwa fìwé ìgbé ìlú bò mí ní àṣírí. Ẹ bí orúkọ Jésù. Ó màkàí màsáìdà, sọ fún Ọlọ́run aláyè. Ayé àmàkà ohun táyé ń dóde ìtìjú rẹ. Ohun táyé ń dóde lẹ́kún yẹn. Somebody pray that prayer. Olúwa fi ìfọ̀kànbalẹ̀ bò mí ní àṣírí sẹ́. Àwọn Ọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù, agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Olúwa fi ògo bò mí ní àṣírí. Let God, Lord Jehovah God, cover your life with glory. Olúwa fi ẹwà bò mí ní àṣírí. Èmi ò máa ń tó ń fẹsẹ̀ tí ayé ń dóde tán retí inú ayé rẹ ni. Èmi ò mọ bí tó dó sí àyàtáyà gàbàgàbà. Olúwa fi wé ìgbélú bò mí láṣìírí. Somebody pray. Ẹ gbàládùá. Olúwa fi ògo bò mí ní àṣírí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa fi ẹwà rẹ bò mí ní àṣírí. Olúwa fi ìwòsàn bò mí ní àṣírí. Ayé rẹ kò máa bá lọ bẹ́ẹ̀. Ayé ni kò bá kú bẹ́ẹ̀. Somebody pray that prayer. Somebody pray. The Lord should cover you with glory. Ojú ò gbọdọ̀ tì mí. Ojú ò gbọdọ̀ tì mí. Ojú ò gbọdọ̀ tì mí. Ojú ò gbọdọ̀ tì ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Olúwa fi ìbùkún rẹ bò mí ní àṣírí. Olúwa fi ògo rẹ bò mí ní àṣírí. Somebody pray. Let God of heaven cover your life with his glory. Ikandayabakaba. With his blessing. With his favour. Ikatayabakaba. Olúwa fi ògo rẹ bò mí ní àṣírí. Ojú ò gbọdọ̀ tì mí. Ojú ò gbọdọ̀, ẹgbàládùá. Ojú ò gbọdọ̀ tì ayé rẹ. Somebody pray that prayer. Olúwa fi ẹwà rẹ bò mí ní àṣírí. Olúwa fi ẹwà rẹ bò ayé mi láṣìírí. Ojú ò gbọdọ̀ tì mí. Ojú ò gbọdọ̀ tì mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run, dójú tì àwọn tó kójú tì mí o. Olúwa, dójú tì àwọn tí ń béèrè fún ìtìjú láyé mi. Lord, put them to shame, those that are asking for my shame. Mo sọ pé in my own ways, it's not like something bad to happen to them. My own way is that very thing they are saying is not going to be possible for you. Ẹni tó ní pé o lè rí ilé ọkọ gbéyàn kó wá gba sister or brother or papa or mama, I don't know which one. Pé àkúndé máa ṣe marriage ní kínní. Ibùdó mo ti fẹ́ kẹ́ fi ń ṣe alága wáyà alága àdúrà àbí ìjókòó ni a ṣàrí ibì kan jókòó sí. Hallelujah. Ìtìjú nù ohun tó ní kò lè ṣẹlẹ̀. Ẹni tó ní kò lè pàgọ́, ó mà kọ́lé alárinrin o. The impossibility the Lord make ohun tó ń ṣe pàtàkì yẹn. Ẹni tó ní pé fún síwájú ló fi bá rí láyé, Olúwa ó fi bá káàkiri. Ìwọ náà wá gbé sínú mọ́tò, kó tún kó fẹsẹ̀ yìí, kó tún ṣe é sí ilé lórí. Bẹ́ẹ̀ ni ìyẹn o, business yẹn tó ní kò lè ṣe é ṣe mọ́, Àbí àwọn ọmọ yẹn ní pé ò lè ṣe àwọn ọmọ ní ẹ bá mi mú àǹkọ fún màmá mẹ́yẹn, ó tún gbé àánú yóò jẹ. Ìtìjú nù pé ọba tó dójú ti àwọn ẹbí Joseph, ojú tì wọ́n, ó kọ̀rọ̀ wọn jẹ. Wọ́n ní pé wọ́n ti lọ bá bàbá wọn kó tó kú, jọ ṣàánú wa o. Torí Joseph ó lè tún sọ pé ọ̀rọ̀ àná yẹn, torí bàbá àwọn ló fi jẹ wá yá o. Ilé wa tó wá bẹ̀ ṣe yẹn wò nínú ayé àwọn o. Ẹ wo, ẹ má worry. Ibi lẹ́yìn rò. Ẹni rò pé àṣetì kó continue ni. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ padà sí rere. Mo gbàdúrà kó rí bẹ́ẹ̀ fún ọ. Ohun tí ayé rò nípa tiẹ̀ pé o ò lè rí mú. Ohun tí ayé rò nípa tọmọ rẹ pé kò lè rí ṣe. Ọ̀run kó gbà jáde. Ọ̀run kó gbà jáde. Ọ̀run kó gbà jáde. Let it come forth now. Ibi táyé sọ pé ibi tó máa dó sí nìyẹn. Ibi táyé yóò gbàgbé rẹ sí nìyẹn. Ibi táwọn ọ̀rẹ́ rẹ yóò fi ọ́ sílẹ̀ sí nìyẹn. Ní orúkọ ọ̀run kó mú ọ jáde kó bẹ̀. Gbogbo ẹni lójú tì ọ́, kọ́lọ́run kó bẹ̀ sí dójú tì wọ́n. Gbogbo ẹni tó ní kẹ́ẹ̀gàn ṣe ọ́, kẹ́ẹ̀gàn kó bẹ̀ sí ṣe wọ́n. Kọ́lọ́run kó gbà ọ́ ìtìjú ènìyàn. Ohun ìtìjú lórí ayé rẹ kó parẹ́. The voice of shame over life. The voice of shame over our children. Ohun ìtìjú nínú ayé wa kó parẹ́. Ẹ sọ dàdúrà. Ohun ìtìjú nínú ayé mi sẹ́. Ìtàn fi òru ṣe ni, tàbí wọ́n fi talẹ́ ṣe ni, tàbí ìtọ̀sán. Ní orúkọ Jésù. Ohun ìtìjú lórí mi, Ọlọ́run yóò parẹ́. The voice of shame over my life. Ohun ìtìjú lórí iṣẹ́ mi. Ẹ sọ dàdúrà. Ẹ gbàládùá. Ọ̀run lé jáde. Ọ̀run lé jáde. Ọ̀run lé jáde. Ọ̀run lé jáde. Ẹ pe orúkọ Jésù yẹn ni. Oh, Makaili Masaida. Ohun, the voice of shame over your life. Gbogbo ohun ìtìjú, gbogbo ẹ̀wọ̀n má gbẹ̀gbẹ́ pé má ju ẹgbẹ́ lọ. Ní orúkọ Jésù. Má rí mú, má rí gbà, má rí ṣe. That voice over your life, let it disappear. Kó parẹ́ nínú ayé mi lónìí. Ìwọ ohun yẹn parẹ́ nínú ayé àwọn ọmọ mi. Somebody pray. Ó yá, gbàdúrà. Ohun yẹn má rí ṣe. Ó yá, ohun tó ń sọ bẹ́ẹ̀. Ohun ìtìjú lórí ayé mi, parẹ́, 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 parẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù nìkan ni mo ní ní bàbá o, bàbá o. Jésù nìkan ni mo ní ní bàbá. Tóun ló ní. Jésù nìkan ni mo ní ní bàbá o. Óyá, óyá o. Jésù nìkan ni mo ní ní bàbá. Oní Jésù nìkan abániṣe ta ní ní bàbá o, bàbá mi. Jésù nìkan ni mo ní ní bàbá. Gbogbo ènìyàn gbé. Ẹ bá mi gbórúkọ rẹ̀ o. Ẹ bá mi gbórúkọ rẹ̀ o. Jésù, Jésù nìkan ni mo ní ní bàbá. Óyá, óyá o. Ẹ bá mi gbórúkọ rẹ̀ o. Lórí ọmọ. Ẹ bá mi gbórúkọ rẹ̀ o. Óyá, óyá o. Ẹ bá mi gbórúkọ rẹ̀ o. Jésù nìkan ni mo ní ní bàbá. Óyá, óyá o. Alágbára lórí ayé rẹ̀ ni mò ń wí. Oní Jésù ní àjíǹde àti ìyè. Òun lágbára wa yìí sáde agbára. Lórúkọ rẹ̀ kí gbogbo eégún kó wólẹ̀. Ègún àṣetì, ègún àmúbọ́, ègún ìtìjú, ègún gbèsè. Óyá, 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 óyá. Ègún àrọ́mọbí, ègún àìsàn. Óyá, ẹ wólẹ̀ lórúkọ Jésù.
Tí mo ní ní bàbá. Ẹ porúkọ ìwọ Jésù, sọ ayé mi dọ̀tun lónìí. Mú ìyà kúrò nínú ayé mi. Ní tí ìyà bá kúrò nínú ayé ẹni, ọkàn ní á lè báyìí láti sin Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, you able to serve God and do the will of God when God remove your shame and disappointment. Tí Ọlọ́run bá mú ìyà ènìyàn kúrò, èèyàn lè sìn ìjọba ọ̀run gángan rọrùn o. The kingdom of God is so easy. Ẹni tó lówó nìsín àti jalè, àfi tí nǹkan mi bá wà bẹ́ẹ̀ nìkan ló kù. Àfi tó bóyá kí ní arábìnrin kan, bàbá rẹ̀ billionaire ni, ó lọ gbébọn. Ọmọ billionaire ni o, ọmọ billionaire ni ló bá lọ́lọ́ àwọn tó lọ rob. Àwọn ní bóyá ṣe láti dojú ti bàbá rẹ̀ ni. Ó láti ṣe láti fẹ́ dojú ti bàbá rẹ̀. Ọmọ rẹ̀ ò ní dojú tì ọ́. Ẹ ṣàmì dáadáa. Ọmọ billionaire, wọ́n sì wà láwọn tó lọ gbébọn lọ rob. To rob, yes, he went over to rob. So people, there's all controversy over that action. Hallelujah. But tí kan mi ò bá síbẹ̀, ẹ porúkọ Jésù. Ìwọ Jésù tí mo gbẹ́kẹ̀lé, ìwọ Jésù tí mo fi ayé mi fún, dìde fún ìgbèjà ayé mi lónìí. Ẹ porúkọ Jésù, dìde fún ìgbèjà ayé mi lónìí. Ìwọ Jésù tí mo gbẹ́kẹ̀lé, Jésù tí mo fọkàn mi fún, dìde fún ìṣẹ́gun mi lónìí. Ó dá kó rí o lè sọ pé èèyàn gbà mí sọ pé Jésù, pé Jésù lolúwa. Ẹ má rí bí Olúwa o, èmi ò gbà yẹn gbọ́ o. Ẹ má rí bí Olúwa. Pé Jésù, pé a sọ pé Jésù lè wo èèyàn sàn, pé kó má wọ ẹnì kankan sàn, kò rí bẹ́ẹ̀ o. Èmi ò gbà yẹn o. Jésù yẹn kó bẹ̀ sí fọhùn ni. Jésù yẹn kó bẹ̀ sí náwó agbára ni. Jésù yẹn kó bẹ̀ sí tú ìdè yẹn ni. Ẹ porúkọ ti fara rẹ ayé mi lónìí. Somebody pray that prayer. Kí Jésù yẹn kó fọ ara rẹ̀, to reveal himself to you in the name of Jesus, to reveal his life, to reveal the glory of him to you. Ẹ pe orúkọ Jésù. Ìwọ Jésù, farahàn ayé mi. Somebody pray. Ẹ pe orúkọ Jésù dáadáa. That the Lord Jehovah God to manifest his power. Olúwa, fi ara rẹ̀ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹnìkan gbàdúrà, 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 gbàdúrà. Olúwa, bọ́ aṣọ ìtìjú tí ayé wọ̀ fún mi, bá mi bọ́. Ẹnìkan gbàdúrà. Aṣọ yẹn fẹ́ẹ́ pé méjì. Aṣọ méjì. Aṣọ yẹn fẹ́ẹ́ pé méjì. Ó lè má yí ọ dáadáa. Aṣọ yẹn fẹ́ẹ́ pé méjì. Méjì méjì láṣọ yìí. Èmi wá lè. Olúwa, bọ́ aṣọ ìtìjú yìí. Olúwa, bọ́. Olúwa, bọ́ aṣọ ìtìjú nínú ayé mi. Èmi ò mọ tó ń ṣẹlẹ̀ nínú ayé rẹ. Ètò jẹ́ bí ìtìjú. Èmi ò mọ̀ tó ti ṣẹlẹ̀ sí ọ. Èèyàn bí ẹlẹ́ẹ̀kejì rèé. Ai màṣáyà bá kórè màṣáyà. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa, bọ́, bá mi fòpin sí lónìí o. Olúwa, bọ́, bá mi fòpin sí lónìí o. Ó yá, ó yá, ó yá, ó yá. Èmi ò mọ̀ ṣẹlẹ̀ tó ti ṣẹlẹ̀ sí ọ. Ìkàràbà ìsàlíà. Porúkọ Jésù dáadáa. Máa ń bá aṣọ ìtìjú mi. Olúwa, bọ́. Ìwọ tó bọ́ ti Joshua. Ìkàràbà kó ṣàìdá. Ẹ porúkọ Jésù dáadáa. Take away the garment of shame. Take away the garment of shame. Take away the garment of shame. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, gbàdúrà. Elianama ó ṣàtà. Ontayama obradote. Take the garment of shame. Ẹ gbàdúrà sí ẹ. Olúwa, bọ́ gbogbo aṣọ ìtìjú mi. Gbogbo aṣọ ìtìjú. Ètò ń dójú tì mí. Ètò ń mú ẹ̀gàn mú mi. Ètò ò jẹ́ kí n lè sọ̀rọ̀. Ìwọ daddy. Ètò ò jẹ́ kí n lè sọ̀rọ̀ yẹn. Ìwọ mummy tó jẹ́ lẹ́nu ọ̀rọ̀ rẹ nílé ọkọ. Ilé àmàkàyà. Ìwọ ọmọ yẹn, gbogbo aṣọ ìtìjú ò jẹ́ lè sọ̀rọ̀. Mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ ṣe. Ṣùgbọ́n ìkàtàyàmà ó ṣàtàyàbò. Mo fẹ́ bẹ́ẹ̀ ni mo fẹ́ ṣe kí ni yẹn. Ṣùgbọ́n yẹn kẹ́ni kó mú kó wà. Gbogbo aṣọ ìtìjú yẹn, ká ní mo tiẹ̀, ká ní mo lọ́mọ báyìí kó wá ti dà. Ṣùgbọ́n ní orúkọ Jésù, ká ní mo tiẹ̀ lówó báyìí, ká ní mi náà tiẹ̀ ti nílé ni. Ó yá, gbogbo aṣọ ìtìjú rẹ, ohun tó dó bí ìtìjú ayé mi lónìí. Ó yá, mú kó bàbá. Ohun tó dónú ayé mi bí ìtìjú. Ìkàgàgàbàkàyàbà lè ṣe èyí tí ò jẹ́ kí n lẹ́nu bó ṣe kí n lẹ́nu. Èyí tí ò jẹ́ kí n sọ̀rọ̀ tó yẹ kí n sọ̀rọ̀. Somebody pray that prayer. Ẹ gbàdúrà. Ó dá kí ṣùgbọ́n yẹn kó parẹ́ o. Aṣọ ìtìjú yẹn o.
Ètò dá ọ dúró, that hold you. Kálímì náà lọ́mọ yíyá máa ṣáìdá mọ́ńdó yaba kapa yaba. Mi ní sínú pọ̀ tí mo wà yìí. Ó yá, kálímì náà lọ́kọ ni. Can you pray? Kálímì náà lówó ni, kálímì tẹ̀ tí kọ́ lé ni, kálímì ní mọ́tò ni, kò bá tẹ̀ ṣe. Ẹ gbàdúrà ohun tó dó bí ìtìjú yẹn ní orúkọ Jésù nínú ayé rẹ lónìí. Àkàdé ara mi pé nìkan ẹ Ọlọ́run mú kó. Somebody pray that prayer. Take it away, take it away, take it away, take it away. Mo kúrò kó pòórá, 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 pòórá. Ilé àmàkóbladó kàpá kó pòórá, kó pòórá. Something that thing to disappear. Ẹ gbàdúrà kó pòórá nù ayé mi, kó pòórá nù ayé mi. Somebody pray in Jesus' name. We pray. Ẹ porúkọ Jésù. Gbogbo àwọn tó dúró, tó yíra wọn, tó ń tó fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ ayé mi, Ọlọ́run bá mi tú wọn ká lónìí. Mo ní tí èèyàn kan bá ṣe ń bọ ọjà, ó dáa, ó sì dáa. Ṣùgbọ́n tí ogun bá ti parapọ̀, ogun ìparapọ̀, when the battle join together, ah, Ọlọ́run ló máa ń ṣẹ́gun irú wọn báyẹn o. Tí ogun ilé bá papọ̀ mọ́ ogun ilé ìyàwó tàbí ilé ọkọ tàbí ogun ilé ìjọ tàbí ó tó ogun ilé tó tó wá ìṣòro, Sátánì network ni wọ́n. Sátánì, Satan is on network, is a network. He works in network, networking, networking ni. Àjọyìn wọn parapọ̀ ní ogun wọn parapọ̀ ní ẹlòmíì, ogun ilé bàbá rẹ̀ ló gbé wọlé ọkọ. Àwọn àjọsọ ẹ̀yẹ ó ti dé ọ̀dọ̀ yín o, ẹ jọ̀ọ́ ẹ má filẹ̀ o, ó ti wá sọ́dọ̀ yín o, he is there with you now, ẹ bá ń báṣẹ lọ́nà ayé ẹ̀. So there is no distance in the spirit. Òkú Nàìjíríà, kí ni ẹ mi mo ti bọ́ ọwọ́ Ọlọ́run nìyẹn ti lè bọ́. You can only be free in the hand of God, not in the nation. Ẹ mo ti wà lóyìnbó, kí ni ẹ ṣẹlẹ̀? Àìmọ̀ yẹn tí ayé bá tiẹ̀ jẹ́ mọ́ lóyìnbó náà. Ẹlòmíràn gan, ìlú òyìnbó yẹn gan tó wà gan, àgbákò ló jẹ́ fún pé mi bá ti mọ̀ kí n jókòó lé mi tó ohun tó là kọjá. Ká ní mo jókòó lé báyìí, mo jókòó sí Nàìjíríà, kò ní sí wàhálà yìí o. So it's not a place of refuge. The place of refuge is in Christ Jesus. Ibi tó lè sá sí nìyẹn o. Mo wà lóyìnbó, kí nìyẹn ṣẹlẹ̀? Ẹ má tara yín o. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ló ti kàgbákò ló wà lóyìnbó. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Ò ní sọ nǹkan kan nù, ò ní kábàámọ̀ ìrìn àjò, ojú ìrìn àjò ní tì ọ́. Ìrìn àjò nínú ìrìn àjò rẹ láti ìlú Ìbàdàn sí Èkó tàbí Èkó sẹ́nu ibi iṣẹ́, bàbá yẹn tó ọ̀rọ̀ lóyìnbó kọ́, ìrìn àjò rẹ kúrò ní ilé rẹ, ò ní ṣìrìn. The Lord will order your step. Ò ní ṣìrìn, ò ní ṣìlẹ̀ ẹ̀tẹ̀. We journey every day. And so, but our place of refuge is only in Christ. Ẹni tó lè gbà wá ní Ọlọ́run. Pé Sátánì ò lè gbà wá, kò sí nǹkan tó lè ṣe fún ọ. Bàbá kan wà bí kan, kò sí bàbá kan bí kankan. Ẹ iṣẹ́ ẹ̀ jẹ́ gan, ẹ relief ló fún ọ. Bẹ́ẹ̀ ni, I can boldly say that relief ló fún ọ. Ó sì bọ̀. Torí Jésù ló sọ, ó ní ẹ̀mí èṣù lè lẹ́mí èṣù jáde, ẹ gbàgbé ẹ̀. Bàbá kan ṣe kíní kan bí kan tó jẹ́ pé ẹ̀mí èṣù bàbá yẹn lò kò lè lé ẹ̀mí èṣù tí ó kọ̀ lè ẹ bá ń tù lára díẹ̀, ẹ bá ń fọwọ́ pa lára díẹ̀, kó dàbẹ̀ pé kìíní ṣe. Tó wọ́n máa dé báyìí, finito ló ń jẹ́ bẹ́ẹ̀. Yányá ni yóò finish ẹ̀, kò tẹ̀lé dúró mọ́. Jésù ló sọ fún mi, ọ̀rọ̀ Ọlọ́run ni, ó ní ẹ̀mí èṣù kò lè lé ẹ̀mí èṣù jáde, kò possible. Ó ní that no kingdom that divided against itself. So unity ni that we stand. Ó ló fi bèbè kí Ọlọ́run tú wọn ká. So mo lè dúró lórí ayé rẹ mọ́. Ogun tó fọwọ́sowọ́pọ̀, ọ̀run bá mi tú wọn ká o. Gbogbo àwọn tó fọwọ́ kó ogun lé ètò signal sí ogun ìrìn àjò fún mi tó fi dé lu yẹn láti jọ́ tó ti ń wà tó rí mú. Ogun tó signal sílé ọkọ, èwo ló wà ń bẹ tí wọ́n bá mi dààmú ẹ̀ lé ọkọ yẹn o? Nílé ayé ẹ̀ tẹ́lẹ̀ bá mi ẹ̀ tá la fẹ́ gbéṣẹ́ yẹn lọ́wọ́ ẹ̀, ilé wà ń bẹ ẹ̀ o, ẹ̀ ẹnìkan wà ń bẹ ẹ̀. Mo dẹ̀ ní orúkọ kan o, ẹ má jẹ́ n dárúkọ orúkọ, kẹ má mú ẹni lẹ́ni, kẹ má mú ẹni lẹ́ni. Orúkọ yìí, mo mú orúkọ yìí, orúkọ ẹ bẹ́ẹ̀ ni abẹ́yẹn ní ẹ̀dẹ̀ wà ní àdúrà yìí ni tó fẹ́ ju ìbò díẹ̀. Ọlọ́run kò Kí ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀. Ọlọ́run kò kí ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀. Ọlọ́run, kí orúkọ yìí, kí ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀. Mi ìpẹ́ ni pé ẹni ló ń mo ń gbàdúrà fẹ́ ni kí ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀ nínú ayé Rèbékà. Ẹ kò sọ bẹ́ẹ̀. Ọlọ́run, kí ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀, kí ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀, kí ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀. Àní ẹ porúkọ Jésù. Gbogbo ọtún fọwọ́sowọ́pọ̀ lórí mi fún ìṣubú, Olúwa bá mi tú wọn ká. Olóòdà pé ogun yẹn lè torí ogun ìfọwọ́sowọ́pọ̀ ní yóò dàbí kí ní ẹ̀ ò lọ torí wọ́n fọwọ́sowọ́pọ̀ ní. Ẹ bí orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá mi bì wọ́n wó, ẹ bá mi tú wọn ká. No kingdom that stand, that divide against itself that stand. Ó yá, bá mi tú wọn ká lónìí ní orúkọ Jésù. Bá ń fi àrá ọ̀run tú wọn ká, bá ń fi agbára rẹ̀ scatter them. Somebody pray that prayer. Èmi náà fẹ́ ní ìsinmi láyé. Èmi náà fẹ́ mọ nǹkan pè ní ìfọ̀kànbalẹ̀. Èmi náà fẹ́ mọ nǹkan pè ní àṣeyọrí tọmọtọmọ. Ó wà lánàá, ó gbàdúrà. Ẹ pe orúkọ Jésù yẹn ni. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Ọlọ́run mi ò mo ní kó bá mi tú wọn ká, bá mi dà wọ́n lédè rú, bá mi fún wọn ká bàbá. Gbogbo àwọn tó dó tayé mi, gbogbo àwọn tó dó iṣẹ́ mi, ogun tó fọwọ́sowọ́pọ̀ that join ìsá tó fẹ́ kó ní ìsinmi, bó ṣe jìyà tó lórí ọmọ èmi àdàmọ́ ó kàkàyàbá mẹtọ́lì, bó ṣe gbìyànjú tó, ohun tó fẹ́ kí ní ìfọ̀kànbalẹ̀, bó ṣe kàwé tó, ogun tó fẹ́ kó rí nǹkan kan fi ṣe. Ẹ fi orúkọ Jésù. Ogun àmúbọ̀ àti ogun àṣetì, ó yẹ ọjọ́, ogun àrọ́mọbí, ogun ìdààmú ayé àgàbàgàbà lẹ́sọ̀ nítorí ìbàkàbà, ó yẹ fún Olúwa, bá mi tún wọn ká, bá mi tún wọn ká. Gbogbo àwọn tó ń ta máa ń ṣáájú ẹ lọ́bẹ̀ ìkà pàtẹ́lì ànànà ẹ lè zọ́ndé lè kókó pilẹ̀ lè zọ́ndé lè mẹsẹ̀ lẹ́bọ̀ dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa, Olúwa, dá ọfà táyé ta, bá mi dá padà. That send the arrow back to sender. Olúwa, bá mi dá ọfà tí ayé ta, bá mi dá padà. Ẹnìkan gbàdúrà ó, orúkọ Jésù. Ó yá, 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 yá. Let God send it back. Olúwa, dá padà ọfà náà padà. Ìwọ ọfà àṣetì padà. Ó ọfà àṣetì padà. Ìwọ ọfà àmúbọ̀ padà. Olúwa, dá ọfà náà padà. Can you tell the Lord? Somebody pray that prayer. Olúwa, dá ọfà náà padà lórí ayé àwọn ọmọ mi bàbá. Olúwa, dá ọfà náà padà ní orúkọ Jésù. Olúwa, dá ọfà náà padà. Lèkèdè yàdáyà mẹsàndé mokopaya. Gbogbo ọfà má ṣe rere, gbogbo ọfà má rà láàánú ní orúkọ Jésù. Gbogbo ọfà ojú kan, gbogbo ọfà àmúbọ́, Olúwa dá padà. Somebody pray that prayer. Ẹnìkan gbàládùá. Ọlọ́run, dá padà, dá ọfà padà, dá ọfà padà. Lẹ́ni ayé òwúrọ̀ kó sí kòtò ayé o, ò ní bọ́nu rẹ̀. Ìkàtà kòtò tí ayé gbẹ́, o ò ní bọ́ sínú ẹ̀. Dá ọfà náà padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, ṣe mí lóore nínú àdúrà yìí. Ẹ òun náà ni mo gbẹ́kẹ̀lé ọ. My trust is in you. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, wọ́n dàbí òkè Síónì èyí tí a kò lè ṣí nídìí. Bẹ́ẹ̀ ni òkè Síónì tí a kò lè ṣí nídìí is there. Olúwa, mo gbẹ́kẹ̀lé ọ, fọwọ́ agbára àánú ayé mi. Olúwa, mo gbẹ́kẹ̀lé ọ, jẹ́ kí n rí pàṣẹ àdúrà. Tójò bá rọ̀, ayé àmọ́ kó òjò rọ̀, ara sì tu ilẹ̀. Bẹ́ẹ̀ ni ó náà kí òjò àánú kó rọ̀ sórí rẹ. Ó náà kí òjò àánú kó rọ̀ sórí rẹ nínú àdúrà yìí. Ó gbọ́dọ̀ wá nínú àdúrà kó tó lọ bẹ́ẹ̀. Ọlọ́run ló tọ̀ wá o. Ó ṣàìkà Paul màsà. Ọlọ́run ló tọ̀ wá o. Ọlọ́run ló fi ayé rẹ fún lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó náà kí a rí ìyanu yìí. Ọlọ́run àtọ̀ wá. We are here before Jehovah God, the mighty man in battle. Ọlọ́run tó ní agbára ní ogun. Ó yá, ó yá, ó yá, jẹ́ kí n rí agbára rẹ̀. Jẹ́ kí n rí bó ṣe tó bàbá. Lórí ayé mi, jẹ́ kí n rí bó ṣe tó bàbá. Lórí ayé àwọn yẹn, jẹ́ kí n rí bó ṣe tó bàbá. Ní orúkọ Jésù. Ayé àwọn yẹn, jẹ́ kó rí bó ṣe tó. Ó tóbi gbogbo ń lọ. Ó yá, sọ bẹ́ẹ̀, jẹ́ kó rí kàtá yàbá. Olúwa, jẹ́ kí n rí bó ṣe tó. Lórí ayé àwọn ọmọ yẹn. Wọ́n ló ti kú o. Wọ́n ló ti rùn. Ó ní ìwọlá jíde àti ìyè. Ilé ànàmàkó bragaba. Lè sòtólì mẹ̀kẹ́tẹ̀. Ó ní kó gbé àkéte rẹ̀. Ó ní kó máa rìn. Ó ní kàńtà ló sọ pé kó rìn. Ó ní ìwọ ni àìwọ lágbára.
Ètò lè dáríjì ẹ̀ṣẹ̀ jì. Ìwọ ló ní kó jáde kó rìn. Èlé àmàkó plàkàtà zùdẹ́rì mọ̀kó blẹ̀gẹ̀bọ̀ oníkà kọjá lọ kó tẹ̀síwájú. Wọn lò pupa bẹ́ẹ̀ ayé àkàpàtàyà torí pé wọ́n jẹ́ ìwọ ni. Òkúpa bìlà fún ọ. Lè tẹ́lẹ̀ àmàkàbà. Wọ́n ní ìjì ń fẹ́, wọ́n ní ìjì fẹ́ pa wọ́n o. Lè sẹ́tẹ̀lẹ̀ mọ̀kó bìlà. Ó ní wọ́ ìkàtàyà ní Ọlọ́run lórí ìjì. Ó ní kí ìjì dákẹ́. Àwọn èèyàn yìí máa dé iṣẹ́ kan ọ bàbá ní orúkọ Jésù. Jẹ́ kí wọ́n rí agbára rẹ. Let them experience your power. Let them experience your glory. Gbogbo ẹni tí etí ń dùn lọ́wọ́lọ́wọ́, kí ìwòsàn kó ṣẹlẹ̀ ní etí rẹ ní orúkọ Jésù. Gbogbo ẹni tí etí ń dùn, kí ìwòsàn kó ṣẹlẹ̀ ní etí rẹ. Yìí kà pàtórí àgàbàyà lè sọ́ńtòlì mẹ́kẹ̀tìrì. Ọwọ́ yìí ní kàtà kó bẹ̀ ṣiṣẹ́ rẹ̀. Ọwọ́ yìí kó bẹ̀ ṣiṣẹ́ rẹ̀. Oúnjẹ tó dúró dè láti jẹ lórúkọ Jésù kò ní bàjẹ́. Ní orúkọ Jésù kò ní kan. Ayé ò ní yí dànù. O ti ń dúró dè tipẹ́tipẹ́. Ó yà kó bilẹ̀kẹ̀tẹ̀. Oúnjẹ tó ti ń dúró dè láti jẹ yìí kàpà kò ní kan. Ayé ò ní yí dànù. Ìyanu rẹ kó fara ní orúkọ Jésù, kó fara ní orúkọ Jésù, kó fara. Gbogbo agbára tí ń sọ̀rọ̀ ẹ̀dẹ́ ẹranko ní orúkọ Jésù, gbogbo agbára tí ń sọ̀rọ̀ rẹ̀ dẹ́ ẹranko nínú ayé wa lónìí, ọ̀run tẹ̀rí ẹ̀ bá, ọ̀run tẹ̀rí ẹ̀ bá, ọ̀run tẹ̀rí ẹ̀ bá, ọ̀run tẹ̀rí ẹ̀ bá. Ìkàpàyàbá ṣètòrí amakapaya lozondo emeketeliwo la prende kelebo. Let God put them to shame in the name of Jesus. Let God put them to shame ní orúkọ Jésù. Ẹ̀yin kẹ́ gba ìtúsílẹ̀, ẹ̀yin kẹ́ gba ìwòsàn. Ẹ̀rí pàṣẹ àdúrà yìí. May you experience the power of God. May you experience the glory of God. May you experience the blessing of God. Gbogbo ìfúnpá òkùnkùn, Ọlọ́run kò já dànù. Gbogbo ìfúnpá òkùnkùn, Ọlọ́run kò já dànù. Gbogbo ìfúnpá òkùnkùn, Ọlọ́run kò já dànù. Kò já, kò já, kò já, kò já, kò já. Ẹ rọ́gbòlò ilé ìtẹ́ bọ́lọ́run sọ, ó yẹ rí ìmọ́lẹ̀ rẹ̀, ẹ rí ìyanu rẹ̀. Ilé ìtẹ́ képe Ọlọ́run yìí ní orúkọ Jésù, ògo yín kò tàn jáde. Torí gba ti fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé, èyí tó sì ṣe bí ìsádi agbára, ojú ò ní tì ọ́. Gbogbo ẹni tó béèrè fún ìtìjú ní kójú tì. Gbogbo ẹni tí ń wá ìtìjú ayé rẹ kiri ní kí ojú kó tì. Ipa ayé ò ní ká ọ, ayé ò ní rí ọmú tọmọtọmọ, ojú ò ní tì ọ́. Ẹni tó bá lépa rẹ kó ṣubú níwájú rẹ. Sọ́ọ̀lù ó lépa Dáfídì, ó sì ṣubú níwájú ẹ̀. Bẹ́ẹ̀ ni Hámánì ó lépa Mọ́dékáì, ó sì ṣubú níwájú rẹ̀. Lórúkọ Jésù, gbogbo ẹni tó lépa rẹ kó ṣubú. Sẹnakérúbù ó lépa níwájú Ẹsìkáyà, ó ṣubú. Ní orúkọ Jésù, gbogbo ẹni tó lépa rẹ lónìí kó ṣubú níwájú yìí. Ká ṣubú, ká ṣubú, ká ṣubú, ká ṣubú, ká ṣubú, ká ṣubú. Kẹrẹ àánú gbà, kẹrẹ àánú gbà. May you receive the mercy of the Lord, the blessing of Jehovah God, the grace of God in the name of Jesus. Let God show you favor. Kí Ọlọ́run kó fi àánú hàn yín. Ẹ rà àánú gbà, ẹ rà àánú gbà, ẹ rà àánú gbà, ẹ rà àánú gbà. Receive the mercy of God. Receive the blessing of God. Ọ̀nà rẹ kó là, ọ̀nà yín kó là, ọ̀nà yín kó là. Ọ̀nà òkè ń dí mọ́jọ́, ọ̀nà yín kó là ní orúkọ Jésù. Ọ̀nà òkè ń dí mọ́ òrùn kó má fògo tiẹ̀ hàn. Ògbà yín kó jáde síta. Ó yẹ lọ fi hàn, ẹ lọ fi hàn ní orúkọ Jésù. Kò sẹ́ni tó mú òṣùpá dání lè kárí àmàkó pẹ̀tẹ̀kẹ̀tẹ̀ lè pẹ́rù sàtàyàbà. Ẹ tàn jáde, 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 ẹ tàn jáde. Ìkọ́ ò ní kọ́ ọ lẹ́sẹ̀ ní orúkọ Jésù. Ojú ò ní tì ọ́, ò ní ṣiṣẹ́ ṣe. Ṣàmìdára, ò ní ṣiṣẹ́ ṣe, ò ní ṣiṣẹ́ jẹ́. Bẹ́ẹ̀ ni mo wí lórúkọ Jésù. Mo ní ò ní ṣiṣẹ́ ṣe ní orúkọ Jésù. Ò ní ṣiṣẹ́ jẹ́ ní orúkọ Jésù. Ọ̀run kó ràn ọ́ lọ́wọ́. Gbogbo ìgbà tí a bá gbé sókè láti nà ọ́ tọmọtọmọ ká fẹ́ nara wọn. Bẹ́ẹ̀ ni ní orúkọ Jésù, gbogbo ìdà tí ayé bá gbé sókè ní owó ní tó bá gbé kòtò yóò jì sínú kòtò rẹ̀. Ní orúkọ gbogbo ìdà tí ayé bá gbé sókè láti nà ọ́ ní orúkọ Jésù àti dààmú rẹ̀, wọ́n fi nara wọn. Ọ̀tá rẹ̀ kó ṣera rẹ̀, ọ̀tá rẹ̀ kó ṣera rẹ̀, kán sì ṣe, kán sì mú, kán sì lò ní orúkọ Jésù. Mo ní ọ̀tá rẹ̀ kó ṣera rẹ̀. Mo ní kán sì ṣe ní orúkọ Jésù, kán sì mú, Kán ṣì í lò ní orúkọ Jésù. Kẹ́ẹ̀rẹ́ àánú gbà. Kẹ́yìn bọ́ lọ́wọ́ ogun. Go in this grace, go in this blessing, go in this favor of the Lord. The favor of the Lord surround you. Torí ká ti fi Olúwa ṣe bí ìsádi, ìyanu kò ṣẹlẹ̀. Eléyìí tẹ́ gbà lónìí kó rí kí ìyanu kó tẹ̀lé. Gbogbo ẹni tó wọ́n ẹlọ́rọ́ mọ bí, ẹlọ́rọ́ kọ, ẹlọ́rọ́ mọ bí, ẹlọ́rọ́ kọ, ẹlọ́rọ́ mọ bí, ẹlọ́rọ́ kọ, ẹlọ́rọ́ aya, ẹlọ́rọ́ kọ, ara rẹ kó gba ìwòsàn ní orúkọ ara yín, kó gba ìwòsàn. Kí Olúwa kó rántí yín sí rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa, gbogbo ọmọ, ọmọ ò ní jẹ́ ìdààmú fún ọ. Ẹ ní ìsinmi látòní lórí ọmọ. Peace over your children, peace over your family. Àlàáfíà kó jọba nílé. Ọmọ rẹ ò ní dààmú rẹ, ojú ò ní tì í. Bẹ́ẹ̀ ni ó sì gbogbo ilẹ̀kùn tí ayé tì, kó Olúwa kó ṣí sílẹ̀. Ẹ kọjá lọ sínú rẹ̀ yín. Go in this blessing and let the name of Jehovah God be glorified. In Jesus' name, our Lord, we pray. Amen. Quickly ask God for what you need. Ẹ lè bè lọ́wọ́ Ọlọ́run tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. What do you want God to do for you? Ọ̀nà wo lẹ fẹ́ kó gbà jáde? Kò síbi tí ó lè gbà. Bẹ́ẹ̀ ni, kò sí. Bẹ́ẹ̀ ni, ọba tí ayé ò gbà tó sì wọnú, tó wọnú èèyàn lọ. Bẹ́ẹ̀ ni, gbogbo tó tóbi tó nìyẹn o, ayé ò gbà á. Owó tó wá wọnú inú kóróbó kékeré, ó tún wọnú ẹ̀ lọ. Ẹni tí ayé ò gbà, bẹ́ẹ̀ ni, ó sì wọnú, ó sì agbára tó tún ní, ó tún wọnú ọmọ lọ, ó tún wọnú inú kékeré yẹn lọ. Ayé ò gbà ni o, ayé ò gbà Ọlọ́run, ṣùgbọ́n bí tó ayé ò tún gbàdé, ó tún wọnú, ó tún bẹ́ẹ̀ ni. Kí ló ń tó fẹ́? Kò sí ohun tí ò lè ṣe. Bẹ́ẹ̀ ni, yóò fàárí yẹn dára, yóò ṣe àánú ayé yín. Kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe wí. Ọlọ́run kó yẹ omi ẹ̀ sí mọ́, agbára jíǹde kó balẹ̀ omi ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní ọ̀la. And also by next week, I told you I'm going to add the fasting, my prayer. Let me use that word because we do pray, but I can add fasting next week. We add fasting to it. So by next week we fast. So we're going to add fasting to it. So I'll give more details on that. And also thank you for your is it not? I don't know. Super chat or something like that. If you are there, God bless you. The Lord increase you. The Lord multiply you in the name of Jesus. And also those that have been a blessing to be able to come on this line every day. Ọlọ́run máa kó bùkún yín. Kí ọwọ́ Ọlọ́run kó wà lára yín o. Kí Ọlọ́run kó gbé ọwọ́ yín sókè. May God lift you up and give that joy to you. Kí ògo Ọlọ́run kó balẹ̀ ayé yín. Bẹ́ẹ̀ ni, ògo Ọlọ́run kó balẹ̀ ayé yín. Kí Ọlọ́run kó gbà ọ́ lọ́wọ́ ọ̀tá. Wọ́n ní fi ayé rẹ̀ nájà mọ́ o. Ṣàmì dáadáa. Mo ní wọ́n ní fi ayé rẹ̀ ná ọjà mọ́. Ṣàmì dáadáa. Wọ́n ní fi ayé rẹ̀ nájà mọ́. Wọ́n ní fi ayé ọmọ rẹ̀ ná ọjà mọ́. Ṣàmì dáadáa. Wọ́n ní fi ayé rẹ̀, wọ́n ní fi ná ọjà. Àti fi Jésù nájà. Ó ti fi ara ẹ̀ di ayé tiẹ̀, wọ́n ní fi nájà. Wọ́n ní fi tiẹ̀ di o. Wọ́n ní fi ọmọ rẹ̀ di. Wọ́n ní fi tọkọ rẹ̀ di. Orí rẹ̀ ò ní gbàbọ̀dẹ̀. Olúwa tó kígbe lónìí kó farahàn, kó fún yín ní ìṣẹ́gun yẹn. Kẹrẹ àánú gbà. Kẹrẹ àánú gbà. Omi ò ní gbé ọ lọ. Ọmọ rẹ ò ní ṣìwẹ̀. Omi ò ní gbé ọ lọ. Ọmọ rẹ ò ní ṣìwẹ̀. Omi ò ní gbé ọ lọ. Ọmọ rẹ ò ní ṣìwẹ̀ o. Ọmọ rẹ ò ní ṣìwẹ̀. Kò ní ṣomi wọ̀. Ẹ̀jẹ̀ Jésù yí ọmọ ká o. Gbogbo ibi ojú ọ̀nà k'Ọlọ́run kó yí dànù. Ọmọ rẹ ò ní ṣìwẹ̀. Ọmọ rẹ ò ní ṣìwẹ̀. Ọmọ wa ò ní ṣìwẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Thank you for being here. God bless you. Olúwa fún Jésù kò bá yín kẹ́ lọ́sùn dúdú. Ọlọ́run kò fọwọ́ dọ̀kun yín. Jésù lọ. Àmín. Thank you for being here. Bye bye, everyone.